Ẹ wojú àwọn eléyìí, ọlọ́kadà tó gbé wọn ni wọ́n fẹ́ẹ́ pa. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ àwọn afurasí mẹ́ta kan, obìnrin kan àti ọkùnrin méjì, nítorí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn wọ́n. Ọlọ́kadà kan tó gbé wọn lágbègbè Àfọ́ntà, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ni wọ́n fẹ́ẹ́ pa kí wọ́n lè gbé ọ̀kadà ẹ̀ lọ. Ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ kọjá ìṣẹ́jú 10 ọjọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kẹta ọdún yìí ni wọ́n ní àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta, Monsuru Musa, Àdíjà Monsuru àti Shehu Dikko, gbìmọ̀pọ̀ láti pa ọlọ́kadà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tìjání, léyìí tó mú kí ọkùnrin náà gba ọgbẹ́ tó lágbára níbi orí, ọrùn àti ètè rẹ̀. Aláròyé gbọ́ pé èyí tó jẹ́ obìnrin láàrin wọn, Àdíjà, ló dá Tìjání ọlọ́kadà dúró pé kó wáá gbé òun lọ sí àdúgbò Sóyọ́yè lágbègbè Láfẹnwá nílùú Abẹ́òkúta. Àmọ́ nígbà tí wọ́n dé agbègbè kan tó dá páropáro lójú ọ̀nà Sóyọ́yè yìí tí wọ́n ń lọ yìí ní Àdíjà bẹ ọlọ́kadà láti dúró. Ó lóun fẹ́ pe ọ̀rẹ́ òun kan táwọn jọ ń lọ sí ọ̀nà ibì kan náà. Lẹ́yìn tó pe ọ̀rẹ́ ẹ̀ yìí lórí fóònù tán ni Musa àti Díkò jáde síta níbi tí wọ́n lúgọ sí. Bí ọlọ́kadà ṣe fẹ́ ṣíná pé kí wọ́n máa lọ ni Musa àti Díkò gbìdánwò láti fún un lọ́rùn pa lẹ́yìn tí wọ́n ju okùn sí i lọ́rùn. Eléyìí làwọn ọkùnrin méjèèjì ń ṣe lọ́wọ́ nígbà tí Àdíjà hi pákó ńlá kan nílẹ̀ tó sì dá a mọ́ ọlọ́kadà náà lórí. Ariwo tọkùnrin ọlọ́kadà yìí pa ló ta sétí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àtàwọn ará àdúgbò ibẹ̀ létí tí wọ́n fi ta àwọn ọlọ́pàá tó wà nítòsí ibẹ̀ lólobó. Káwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta yìí sì tó ta kọ́ṣọ́ sínú igbó, àwọn agbófinró ti ra wọn mú, wọ́n sì fi páńpẹ́ òfin gbé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Òdútọ́lá Ọmọlọ́lá, ṣàlàyé pé ọmọ ẹgbẹ́ ọ̀daràn kan náà làwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta àti pé ọ̀kadà ọkùnrin náà ni wọ́n fẹ́ jí kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Ó ní fóònù ọlọ́kadà yẹn ni obìnrin tó gbé gbà nítorí tó ní òun fẹ́ pe ọ̀rẹ́ òun àtàwọn míì táwọn jọ ń lọ. Àmọ́ sí ìyàlẹ́nu ọlọ́kadà, èèyàn méjì ni wọ́n yọ jáde sí i. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jẹ́ ẹgbẹ́ adigunjalè kan náà. Ohun tí wọ́n máa ń ṣe ni kí wọ́n jí ọ̀kadà gbé. Òdútọ́lá ní ọwọ́ ti tẹ̀ wọ́n, àwọn yóò sì fojú wọn balẹ̀ ẹjọ́ láìpẹ́, àti pé ọ̀gbẹ́ni Tìjání tí í ṣe ọlọ́kadà tí wọ́n fẹ́ pa ti wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.